Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Alhaji Dr. Abdulwasiu Ọlásùnkànmí Ọmọgbọ́láhàn Anífowóṣe Àyìndé Marshal, nǹkan tí ó yẹ kí ẹ fi ṣíwájú òun lẹ fi kẹ́yìn. Nǹkan tí ó yẹ kí ẹ gbé sí iwájú òun ni ẹ gbé sí ẹ̀yìn. Mò ń refer sí orin yín, bóyá live play yín ni tẹ́ ṣe tí wọ́n circulate bí ẹni pé ẹ̀ ń show concern sí incident tí ó ṣẹlẹ̀ ní Ọ̀wọ̀, àbí pé ẹ wà concern nípa nǹkan tí ó ń ṣẹlẹ̀ ní ilẹ̀ Yorùbá. Ohun tí ó yẹ kí ẹ fi ṣíwájú òun ni ẹ fi kẹ́yìn. Lákọ̀ọ́kọ́, mo fẹ́ kẹ́ kọ́kọ́ mú orúkọ Fẹ́mi Gbàjàbíàmílà tí ẹ mú sí inú ẹ̀, ẹ mú kúrò lẹ́nu yín, because Honourable Speaker Fẹ́mi Gbàjàbíàmílà kò sí ní inú problem yín rárá. Secondly, orúkọ Vice President Yẹmí Ọ̀ṣínbàjò tẹ́tún mú sẹ́nu ní inú ẹ̀, ẹ dá padà, because Vice President Yẹmí Ọ̀ṣínbàjò wọn ò sí ní inú problem yín rárá. Ohun tí mo rí fàásì as problem yín òun ni caucus Bọ́lá Tinubu, tìtorí pé it's very obvious pé tí Bọ́lá Tinubu lẹ̀ ń ṣe, ẹ̀ẹ́dẹ̀ fi bò, ẹ̀ẹ́dẹ̀ fi pamọ́. So ẹ dúró sí orí ilé ní tẹ bá fẹ́ jà, kẹ jáde tán, ẹ má jà wo ẹ̀gbẹ́ rárá rárá. Ṣe rí, ẹ jẹ́ rán yín létí nǹkan kan pé Honourable Fẹ́mi Gbàjàbíàmílà, Speaker Federal Republic of Nigeria ni wọ́n. Then Vice President Yemi Ọ̀ṣínbàjò is the Vice President to the Federal Republic of Nigeria. Wọn kì í ṣe Vice President Yorùbá. Speaker ọ̀dẹ̀ kì í ṣe Speaker of Republic of Yorùbá. So ìdí èyí, ẹ má lo emotional blackmail fún gbogbo ọmọ Yorùbá in general. Ẹ má lo emotional blackmail fún gbogbo ọmọ Yorùbá in general. So kẹ́ kọ́kọ́ dá ìyẹn padà. Tí ẹ bá fẹ́ solicit fún Bọ́lá Ahmed Tinubu, Mr Man, ẹ jáde tán. Tí ẹ bá fẹ́ solicit fún Bọ́lá Ahmed Tinubu, kẹ́ jáde tán. Ẹ má blackmail ọmọ Yorùbá kankan, because kò sí ọmọ Yorùbá tí ó wà ọ̀ tí ó dákú problem tí Bọ́lá Ahmed Tinubu lọ fi ọwọ́ ara ẹ̀ fà, tìtorí pé ohun tó lọ ṣe ní Ogun State, tó lọ ṣe ní Ogun State, tó ń láálí governor, ṣebí governor lu yìí ni, ṣebí ọmọ Ìjẹ̀bú Òde ní, ọmọ Ogun State dẹ̀ ní. Eléyìí eléyìí èmi ló kàn tó lọ ń yẹ̀yẹ́ wọn ní ibẹ̀. Ẹ mú ìyẹn sẹ́nu kí ẹ sọ ní ipa ẹ̀, ṣùgbọ́n àbọ̀ abá nìyẹn. Ẹ má include gbogbo ọmọ Yorùbá sínú ẹ̀dì ẹ̀yin àti Bọ́lá Ahmed Tinubu. Reason, ìgbà tí Bọ́lá Ahmed Tinubu tó lọ mú Buhari wá, ẹ̀yin ilẹ̀ kọrin ṣé bàbá ṣé Buhari, ṣé bàbá ṣé Buhari. Buhari ọ̀hún dẹ̀ rèé, ó dẹ̀ òun náà ń lọ kiri àṣọ ayú àṣọ ayú ló sọ fún everybody òun tó àṣọ ayú òun lẹ̀ ń rí yẹn. Bọ́lá Tinubu dẹ̀ fẹ́ràn ara ẹ̀ sọ ní Ogun State, ó ní òun jagun, òun sapá láti lọ mú Buhari wálé láti jẹ president orílẹ̀-èdè ilẹ̀ Nàìjíríà. In other words, tí Buhari bá ṣe tán, òun ló kàn.
Ẹ jẹ́ kí n rán yín létí ìgbà tí Bọ́lá Ahmed Tinubu lọ mú Buhari wá, ó rí ọmọ Yorùbá ńlẹ̀ o, kò support ọmọ Yorùbá. Ó rí ọmọ Yorùbá ńlẹ̀, kò support Yorùbá. In fact, at that time tí ó mú Buhari wá, a ní 60 million Yorùbá all over the world. Bọ́lá Tinubu ò rí kankan tó dáa tó sunwọ̀n láti support ọ̀kó tiẹ̀ múra ẹ̀ sílẹ̀, kó múra ẹ̀ sílẹ̀ gẹ́gẹ́ bí aṣíwájú àti ẹni tí ẹ sọ pé ó jẹ́ master nínú politics káwọn Yorùbá tẹ̀lé. Gbogbo ìṣẹ̀lẹ̀ tó wá ń ṣẹlẹ̀ nínú Nàìjíríà láti ìgbà tí Buhari ti dé, ẹ jẹ́ kí n rán yín létí, kò kí ń ṣe ilẹ̀ Yorùbá nìkan ló ti ń pààyàn. The whole of Nigeria, the crisis wà. In fact, èyí tó latest jù, ilẹ̀ Ìgbò ló ti ṣẹlẹ̀. Èyí tí ó latest jù, ilẹ̀ Ìgbò ló ti ṣẹlẹ̀ tí wọ́n pa odidi community run. Ṣé Ìgbò ò sí lára Nàìjíríà ni? Ṣé Ìgbò ò sí lára Nàìjíríà ni? Èyí tó wá ṣẹlẹ̀ ń sìn tó ṣẹlẹ̀ ní Ọ̀wọ̀, ẹ wá lo opportunity yẹn, ẹ fẹ́ pacify àbí bóyá ẹ lè fẹ́ crucify àwọn ọmọ Yorùbá ni láti lo emotional blackmail fún wọn. Ìgbà tí Bọ́lá Tinubu káàkiri gbogbo ilẹ̀ Haúsá, ṣó délẹ̀ Ìgbò? Ìgbà tó káàkiri, ṣó dé ilẹ̀ Ìgbò? Àbí ibo ní ilẹ̀ Yorùbá ní ìgbà tí crisis wà ní Bọ́lá Tinubu dé tí ó lọ bẹ̀ wọ́n wò ní ibẹ̀? Ó wá di pé àwọn tí ó gbẹ́lẹ́yìn, àwọn tí ó gbẹ́kẹ̀lé, àwọn tí ó fi ọkàn tọ́, wọ́n ti wá ń ṣú ẹ̀ pé ẹnu ò ṣe, owó ò dẹ̀ ṣe, agbára ò ṣe, ṣùgbọ́n iṣẹ́ ọpọlọ ni. Lagos State lẹ́tí lè máa gátọ́ o. Lagos State lẹ́tí lè máa gátọ́. National politics òun ni wọ́n fi ń wọ̀nyí ẹ̀. Ṣé wá rí ẹ̀yin Alhaji Wasiu Ayinde as olórin ní age yìí, acclaimed 65 years old, tẹ̀lẹ̀ jẹ́ father, tẹ̀ jẹ́ husband, tẹ̀ jẹ́ grandfather, ìkọkúkọ ni ẹ̀ ń fi ara lẹ́ ń fi lẹ́ ń kọ́ ní ẹnu. Ìkọkúkọ òun lẹ́ ń kọ́ ní ẹnu. Ìgbà tí Barrister kọ́lọ̀ ń fi ọ̀run kẹ, late Dr. Sikiru Ayinde Barrister, kọ́tó 50 ni wọ́n ti switch níbi orin wọn, tó di pé wọ́n máa sin Ọlọ́run, wọ́n fi ọ̀rọ̀ Ọlọ́run, wọ́n fi pẹ̀tù sí àwọn èèyàn nínú ni. Ìyẹn orin fújì tí wọ́n kọ. Bákan náà, Chief Dr. Ebenezer Obey, gbà tó dé stage kan, àwọn náà switch kúrò ní inú jùjú. Wọ́n ní àwọn fẹ́ go evangelism, tí àwọn náà kọ orin tí wọ́n fi yin Elédùmarè. Àwọn kékèké tó wà time wọn, ohun tí wọ́n lè fi ṣe nìyẹn. Ṣùgbọ́n ìgbà tó ń dàgbà, wọ́n switch, wọ́n fi ilé ayé wọn fún Jésù. Lé Dr. Sikiru Ayinde Barrister, King Sunny Adé, gbogbo wọn ni wọ́n turn around nídìí orin tí wọ́n kọ, tó yẹ pé nísìnyí èèyàn ní láti censor mọ́, inú èèyàn máa dùn tí èèyàn bá ń gbọ́ orin ni. Ṣùgbọ́n kí lẹ̀yin ṣe? Kí ni nǹkan tí ẹ ṣe? Ẹ intimidate àwọn ọmọ Yorùbá, ẹ oppress àwọn ọmọ Yorùbá, ẹ kọ wọn sórí lègbélégbé àbórí ta wọn. Ṣé ti rí ẹni tó rí ta èmi ló kàn ẹ pé wọ́n frustrate ẹ̀, wọ́n sunpa, ó wá ń sorí lègbélégbé. Ẹni tó ń sorí lègbélégbé nìyẹn. Ìgbà tó yẹ kí ẹ kọ orin gidi, kí ẹ fi unite gbogbo ọmọ Yorùbá, ẹ oppress wọn ni, ẹ dẹ̀ intimidate wọn at 65 years old or acclaimed 65. Ọlá ọmọ yìí, Ìdáyà Ọmọbọ́lájí ni àwọn èèyàn máa ń wò mọ́ yín lára torí ọmọ alálùbáríkà ni tó ti ara yín jáde. Ṣùgbọ́n ẹ jẹ́ sọ fún yín, ọjọ́ alẹ́, another 10 years tẹ́tí máa wà 70 plus, wọ́n á kó àwọn ọmọ Grandchildren yín wá kó sí iwájú. Àwọn ẹ̀yà máa wá sáré kiri. Ẹ lè má ní strength láti lé àwọn ọmọ ẹ nínú ilé. Ìgbà yẹn lè máa tọrọ fún ẹ̀mí gígùn àti àlàáfíà àti ìdáàbòbò àwọn great àti grandchildren ní tí ìlú ò bá dà. Ohun tí ọjọ́ alẹ́ máa ń ṣe fún èèyàn nìyẹn. But màá rọ̀ yín ni, màá rọ̀ yín, ohun tí ẹ lè fi orí ṣe, kẹ́ sọ fún Bọ́lá Ahmed Tinubu kó má lo emotional blackmail. Ẹ pé gbogbo ọmọ Yorùbá jọ kí Bọ́lá Tinubu kó túbá, kí ẹ̀yin náà kí ẹ fi orin kẹ́ fi unite àwọn ọmọ Yorùbá. Tí Bọ́lá Tinubu bá fi lè rí ticket party wọn gbà, tó bá fẹ́ ìbò ní ọwọ́ àwọn ọmọ Yorùbá, kó pe everybody jọ, kó túbá, kó yé gapá pé òun ló kàn, èmi ló kàn. Tí kọ́kọ́ bá kàn, Ìrágbèjì ni nǹkan tó kàn wá o. Nàìjíríà ò kì í ṣe oyè ìdílé ẹ̀ tí ó máa gapá pé ó kàn òun. Ó láti túbá, kó bẹ̀bẹ̀, torí tí èèyàn bá fẹ́ sìrègùn, ó láti fi infrastructure láti fi sìrègùn ni. Kò kì í ṣe gbogbo tó ṣe politically ni ó máa fi sìrègùn, development ni.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.